Audio Jungle. Audio Jungle.
Kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Òní tí ń ṣe ọjọ́ 15 oṣù kẹrin ọdún 2023. Ìròyìn àpapọ̀ òun la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ gbọ́ àwọn kókó èyí tó fìdí kalẹ̀ sínú rẹ̀. Ààrẹ tuntun àṣẹ̀ṣẹ̀ dìbò yàn nílẹ̀ wa Nàìjíríà ti ń ké gbàjarè sáwọn ọmọ Nàìjíríà lápapọ̀ láti di ètò ìdìbò èyí tí yóò wáyé lónìí láìsí wàhálà tàbí ìjà o. Ọ̀gá àgbà yányán níléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti ṣe àṣípòpadà tòun ti gbígbé àwọn ọlọ́pàá lágbààgbà lọ sí àwọn iléeṣẹ́ ọlọ́pàá míì láwọn ìpínlẹ̀ gbogbo. Àjọ Tribunal ní ìpínlẹ̀ Ògùn ti sọ wípé àwọn ti gba ìwé ìfisùn èyí tó tó bíi 21 níye lọ́wọ́ àwọn olóṣèlú èyí tínú wọn ò dùn sórí èsì ìdìbò tó wáyé ní ìpínlẹ̀ Ògùn. Àwọn ajínigbé ṣe ìkọlù sí ìpínlẹ̀ Ondo, jí àwọn ará ìlú náà bíi mẹ́ta gbé níbẹ̀ o. Nínú ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù yìí ti ń gbáwájú fún ikọ̀ Super Falcons orílẹ̀-èdè wa Nàìjíríà, Rasheedat Ajibade, ló ti gba àmì ẹ̀yẹ báyìí gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù tí ń gbá bọ́ọ̀lù dáadáa jùlọ fáwọn obìnrin ní ikọ̀ Madrid. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀_22. Ẹ̀yin má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ tuntun àṣẹ̀ṣẹ̀ dìbò yàn lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Bọ́lá Ahmed Tinubu, ló ti bẹ̀rẹ̀ sí ní rọ àwọn ọmọ Nàìjíríà lápapọ̀ láti di ètò ìdìbò nílẹ̀ wa Nàìjíríà yìí tí yóò wáyé lónìí ní ìrọwọ́ ìrọsẹ̀. Bọ́lá Ahmed Tinubu, nínú ọ̀rọ̀ èyí tí ó fi léde gẹ́gẹ́ bí ààrẹ tuntun àṣẹ̀dìbò nílẹ̀ wa Nàìjíríà, ló ti pé inú òun dùn púpọ̀ wípé àtúndìbò tún wáyé lẹ́yìn ìgbà tí kùdìẹ̀kudiẹ kan ti jẹyọ tẹ́lẹ̀ lóṣù kejì tóun ti oṣù kẹta lọ́dún yìí nínú ètò ìdìbò tó wáyé o. Bẹ́ẹ̀ bá gbàgbé, àjọ elétò ìdìbò nílẹ̀ wa Nàìjíríà INEC ló ti kọ́kọ́ kéde àtúndìbò ní ìpínlẹ̀ Adamawa, Kebbi àti àwọn ìpínlẹ̀ bíi 16 míì lẹ́yìn tí kùdìẹ̀kudiẹ kan wà tẹ́lẹ̀ lórí àwọn ètò ìdìbò náà. Ìròyìn fi léde wípé ìdìbò sípò gómìnà ni yóò tún wáyé ní ìpínlẹ̀ Adamawa àti Kebbi. Kódà àtúndì ìdìbò yóò tún wáyé fún àwọn aṣòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà bíi márùn-ún níye. Kódà ipò bíi 31 fún àwọn aṣòfin ní àtúndì ìdìbò rẹ̀ náà yóò tún wáyé, pẹ̀lú ipò sí aṣòfin bíi 68 níye ni yóò tún wáyé ní àwọn ìpínlẹ̀ gbogbo lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Bọ́lá Ahmed Tinubu nínú ọ̀rọ̀ rẹ̀ ló ti bẹ̀rẹ̀ sí ní gba àwọn ọmọ Nàìjíríà gbogbo níyànjú láti ṣe jẹ́jẹ̀jẹ́ nínú ètò ìdìbò tí yóò wáyé lẹ́nìí. Ó pé àtúndì ìdìbò náà ni ó yẹ káwọn ọmọ Nàìjíríà jẹ́ kí àlàáfíà kó jọba ń bẹ̀, kí wàhálà kó sì lọ wábì kan rèé sùn sí. Bọ́lá Ahmed Tinubu rọ àwọn ọmọ Nàìjíríà láti fi àyè sílẹ̀ fún àlàáfíà láti jọba nìṣó kí ètò ìdìbò náà kó lè jẹun tí a lè pàtẹ́wọ́ dùnú sí lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ọ̀gá àgbà yányán fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Usman Alkali Baba, ló ti ṣe ìṣípòpadà báyìí fún àwọn ọ̀gá àgbà ọlọ́pàá bíi Olúkáyọ̀dé Ẹgbẹ́tókun lọ sí ipò míì láti ẹkùn lórílẹ̀‐èdè wa Nàìjíríà èyí tí ó ń rí sí apá gúúsù ìwọ̀ oòrùn nílẹ̀ wa Nàìjíríà lọ sí iléeṣẹ́ ọlọ́pàá èyí tí ó ń rí sí ọ̀rọ̀ míì tó ń rí sí ti àwọn ọ̀daràn lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Ọ̀rọ̀ náà èyí tó jáde látẹnu Múyìwá Adéjọbí, agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ló ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé ọ̀gá àgbà Ẹgbẹ́tókun ni wọ́n ti gbé báyìí Kúrò láti apá gúúsù ìwọ̀ oòrùn lórílẹ̀‐èdè wa Nàìjíríà lọ sí apá ibi tí iléeṣẹ́ ọlọ́pàá èyí tí yóò máa rí sí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ọ̀daràn lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Ẹni tí ó jẹ́ ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá náà, Múyìwá Adéjọbí, ó fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ẹni tó jẹ́ ọ̀gá àgbà Usman Baba ló ti tún pàṣẹ rẹ̀ báyìí pé àwọn ọlọ́pàá yòókù èyí tó pọ̀ níye tí wọ́n sì tó bí 24 níye ni wọ́n ti sún báyìí lọ sí àwọn ìpínlẹ̀ míì gbogbo láti lọ́ọ́ rè ṣiṣẹ́ níbẹ̀. Àjọ Tribunal tí ìpínlẹ̀ Ògùn ti kéde pé àwọn ti rí ìwé àìfisùn bíi 19 gbà padà báyìí lọ́wọ́ àwọn olóṣèlú èyí tí inú wọn dùn lórí èsì ìdìbò tó jẹyọ ní ìpínlẹ̀ Ògùn. Àjọ Tribunal èyí tó fìdí kalẹ̀ sí ìlú Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn ló fọ̀rọ̀ ọ̀hún léde báyìí wípé àwọn olóṣèlú èyí tí wọ́n bọ́ta láti dìbò lákòókò tí ètò ìdìbò wáyé lórí ìpínlẹ̀ Ògùn ló ti fi àìdùnnú wọn hàn báyìí lórí èsì ìdìbò èyí tó wáyé ní ọjọ́ 18 oṣù kẹta ọdún tàwa yìí. Ẹni tó jẹ́ akọ̀wé fún tribunal náà, Ezenta Obima, ló fọ̀rọ̀ ọ̀hún léde lánàá wípé àwọn ọ̀pọ̀lọpọ̀ ìwé ìfisùn làwọn ti gbà báyìí o. Ó pé méjì tó ṣe pàtàkì ń bẹ ní ti ẹgbẹ́ òṣèlú PDP látọwọ́ Ládi Adébùtú, tóun ti ẹgbẹ́ òṣèlú NNPP náà ìyẹn Àjàdí Ògúntóyìnbó. Ó fi ìdí rẹ̀ múlẹ̀ pé àwọn méjèèjì ni wọ́n ti wọ́ ẹgbẹ́ òṣèlú APC àti àjọ INEC tuurutu báyìí relé ẹjọ́ lórí pé inú wọn ò dùn lórí èsì ìdìbò tó jẹyọ ní ìpínlẹ̀ Ògùn. Wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ bákan náà wípé àwọn ọmọye bíi 17 níye làwọn náà ti bẹ̀rẹ̀ sí ní bínú tó ti sì fi àìdùnnú hàn báyìí nípa kíkọ ìwé èyí tó ní ṣe pẹ̀lú ìbéèrè lórí èsì ìdìbò náà hàn báyìí wá sí ọ̀dọ̀ àjọ tribunal o. Wọ́n pé àwọn ẹgbẹ́ òṣèlú PDP ni wọ́n fi ìwé ìfisùn bíi 16 ránṣẹ́ sí ọ̀dọ̀ àjọ tribunal, àmọ́ ẹgbẹ́ òṣèlú APC wọ́n fi ìwé ìfisùn bẹ́yẹ̀ kan ṣoṣo ránṣẹ́ sọ́dọ̀ àjọ tribunal náà. Wọ́n pé Adébùtú tó ń dún sí Ògúntóyìnbó, àwọn méjèèjì ti wọ́ gómìnà ìpínlẹ̀ Ògùn Dàpọ̀ Abíọ́dún lọ sí ọ̀dọ̀ àjọ tribunal náà pẹ̀lú ti àjọ INEC lórí bí wọ́n ti kéde pé gómìnà ìpínlẹ̀ Ògùn Ọmọọba Dàpọ̀ Abíọ́dún ló wọlé sọ ọ́ bí èlékùrọ́ o. Àwọn ajínigbé ní ìpínlẹ̀ Ondo ya wọ ìlú kan jí àwọn ará ìlú bíi mẹ́ta gbé ń bẹ̀. Wọ́n pé àwọn ajínigbé kan èyí tí wọ́n gbé ìbọn lọ́wọ́ ni wọ́n ṣàdédé ya wọ ìlú Ìsínàgbọ̀ ní Ọ̀dẹ́gẹ̀dẹ̀ èyí tó ń bẹ ní ìjọba ìbílẹ̀ Àkúrẹ́ North tó wà ní ìpínlẹ̀ Ondo lálẹ́ ọjọ́ Thursday níbẹ̀. Wọ́n pé àwọn wọ̀nyí ni wọ́n wọ ìlú ọ̀hún wá láti lọ́ọ̀rẹ́ jí èèyàn bíi mẹ́ta gbé níbẹ̀. Agbègbè lẹ́yìn tí ìlú ọ̀hún wà ló súnmọ́ ilé ẹ̀kọ́ tàwọn ọlọ́pàá èyí tí ń bẹ ní ìlú Àkúrẹ́ o. Wọ́n pé àwọn ará ìlú èyí tí wọ́n fẹ́ forúkọ wọn léde ló ṣàlàyé fáwọn oníròyìn lánàá wípé lẹ́yìn kété tí àwọn agbébọn náà wọ ìlú wá ni wọ́n bẹ̀rẹ̀ sí ní kéde ara wọn tí wọ́n sì yìnbọn sókè sódò. Àwọn mẹ́rin kan ni wọ́n kọ́kọ́ jí gbé ńbẹ̀, àmọ́ orí yọ ẹnìkan ṣoṣo èyí tó láǹfààní láti sá kúrò mọ́ wọn lọ́wọ́. Ẹnitọ̀hún ló padà wá lọ ké sí àwọn ará ìlú wípé níṣe ni wọ́n ti wọ ìlú náà wá láti bẹ̀rẹ̀ sí ní jí àwọn ará ìlú gbé o. Ẹni tó jẹ́ adarí ìlú yẹn, Adínlẹ́wà Adéníyì, ló fi ìdí rẹ̀ múlẹ̀ fún àwọn ọlọ́pàá pé kí wọ́n tètè gbé ìgbésẹ̀ èyí tó tọ́ àti èyí tó yẹ. Adéníyì bẹ̀rẹ̀ sí ní pé àwọn ẹ̀ṣọ́ elétò ààbò ní ìpínlẹ̀ Ondo láti gbé ìgbésẹ̀ èyí tó tọ́ láti pé wọ́n gbógun ti ìjìwà ìjínigbé èyí tó gbòde kan níbẹ̀. Nínú ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ní fún ikọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ìyẹn Super Falcon, Rasheedat Ajibade, ló ti gba àmì ẹ̀yẹ báyìí gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù obìnrin èyí tó gbá bọ́ọ̀lù dáadáa jùlọ fún ikọ̀ Atletico Madrid. Agbábọ́ọ̀lù yìí ló gba àmì ẹ̀yẹ fún oṣù kẹta gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù tó gbá bọ́ọ̀lù dáadáa nínú ikọ̀ Atletico Madrid nínú ọdún tàwa yìí. Àjíbádé ni ó ti mi àmì bíi mẹ́ta sáwọn lákòókò tó gbá bọ́ọ̀lù dáadáa fún ikọ̀ rẹ̀ tí ń gbá bọ́ọ̀lù jẹun fún ikọ̀ Atletico Madrid lóṣù kẹta o.
Agbábọ́ọ̀lù Àjíbádé ní ó ju ọmọ ọdún 17 lọ, àmọ́ tó ran ikọ̀ rẹ̀ lọ́wọ́ lákòókò tí wọ́n ń gbá bọ́ọ̀lù pẹ̀lú Real Sociedad lákòókò tí wọ́n gbá àmì 2-1. Bẹ́ẹ̀ sì rèé tó tún ran ikọ̀ rẹ̀ lọ́wọ́ láti fi àgbà wọn ikọ̀ Al-Ahmar nígbà tí wọ́n gbá àmì 3-1 pẹ̀lú ikọ̀ méjèèjì yìí. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22. Ẹ̀yin ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Àmọ́ kí n tó máa lọ, ẹ gbọ́ àwọn kókó èyí tó wà nínú ìròyìn yìí lẹ́ẹ̀kan sí i. Ààrẹ tuntun àṣẹ̀ṣẹ̀ dìbò yàn nílẹ̀ wa Nàìjíríà, Bọ́lá Ahmed Tinubu, ti ń rọ àwọn ọmọ Nàìjíríà gbogbo láti di ìbò lóní wọ́rọ́wọ́ láìsí wàhálà tàbí ìdààmú. Ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá yanyan nílẹ̀ wa Nàìjíríà, Usman Alkali Baba, ti gbé ọ̀gá àgbà Ẹgbẹ́tókun lọ sí ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá èyí tó ń rí sí ìwà ọ̀daràn nílẹ̀ wa Nàìjíríà. Àjọ Tribunal ti ìpínlẹ̀ Ògùn ti kéde pé àwọn ti gba ìwé ìfisùn tó tó bí 19 níye lọ́wọ́ àwọn olóṣèlú èyí tí inú wọn ò dùn lórí èsì ìdìbò tó jẹyọ ní ìpínlẹ̀ Ògùn. Nínú ìròyìn eré ìdárayá níbẹ̀ láti mú wá fún yín ṣàlàyé wípé agbábọ́ọ̀lù tí ń gbá bọ́ọ̀lù fún ikọ̀ Super Falcon lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Rasheedat Ajibade, ló ti gba àmì ẹ̀yẹ báyìí gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù yìí tí ń gbá bọ́ọ̀lù dáadáa sáwọn jùlọ fún ikọ̀ rẹ̀ Atletico Madrid lóṣù kẹta. Kò ní jù bá lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi tí dìgbà míì jẹ́ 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 o.
Audio Jungle. Audio Jungle.